Ẹ káàárọ̀ o, gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ní tilé toko lẹ́yìn odi, wípé ṣe dáadáa la bá yín. Mojúbà ọmọdé, mojúbà àgbà, mojúbà ọkùnrin, mo sì júbà obìnrin, mo sì júbà oyún inú, mo sì júbà àṣẹ ẹ̀bí. Ìbà ni mo ṣe o lónìí, onílé mu kágò kí n tó wọlé, ẹ jẹ́ kó máa jù mí ṣe o, torí pé àdáṣe níwọn ni ìbà ò gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Ẹ rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lónìí, kò ní pọ̀ lénìí, ṣókí là á fi ṣe lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ náà ni lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí, ìpànìyàn lọ́tùn, ìpànìyàn lósì, ìjínigbé nílẹ̀ Yorùbá. Àwọn tá à ń sọ yìí, àwọn Fúlàní yìí, á pariwo mu ní wọ́n ti múra ogun de ìran Yorùbá, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá kan, àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá ò gbárùkù ti ọ̀rọ̀ tá à ń sọ. Ó dàbí wọn rí ọ̀rọ̀ náà rò. Ṣẹ́ẹ̀sì rí àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, ẹ láṣẹ lẹ́nu ẹ̀yin bàbá o, ṣùgbọ́n àti pàṣẹ ń bà yín lẹ́rù, torí pé constitution Nàìjíríà níbi tí Ọbásanjọ́ lọ tó ipò ọba sí lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa àwọn ọba ilẹ̀ Yorùbá ní kinní yìí àfẹ́ tí o. Àwọn ọba ò lè pàṣẹ kán pera wọn jọ pé yá, ogun ń ja ìlú mi, ó yẹ já lọ fèsì wọn. Kò wá ṣeé ṣe, àṣẹ ò wá ṣeé pamọ́, torí pé àbọ̀ Ọbásanjọ́ gan wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́. Àwọn náà wà lára àwọn tí ń dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá, torí pé n tó ń ṣẹlẹ̀ yìí, bí ìgbà tí wọ́n ti plan rẹ̀ lẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà fi ṣòfin yẹn, débi pé ipò kánsẹ́lọ̀ ẹ̀ wá gbé lérí ọba, ọba aládé. Bí mo kò mọ̀ ìjọba aládé kó jọba tí ń dé fìlà, kó jẹ́ baálẹ̀, kò yẹ kí gọ́fúnà ó jù wọ́n lọ nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè tá a wà yìí. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, ẹ ṣe ó kú díẹ̀ káàtó, ẹ ṣe dáadáa ń bẹ̀ ń ló fa ẹni tẹ́ ẹ fi ń sọ pé èèyàn bá ẹ dìde, ẹ dìde fún gọ́fúnà, gọ́fúnà ń bọ̀. Ẹ mọ̀ pé ẹ tàbùkù lẹ̀ Yorùbá púpọ̀. Tẹ́ ẹ bá rí èèyàn sọ fún yín, ẹ̀yin gan ẹ̀ ń jẹ́ ká máa rí yín rí pé ẹ kì í sọmọ Yorùbá gidi. Àwọn èèyàn sì ń ṣe findings lórí yín. Àwọn kan ti jẹ́ ó yé wa pé Anambra lẹ ti wá, Anambra ni bàbá yín, ìyá yín lọmọ Ògùn State. Ẹ̀yin lẹ fa ọ̀rọ̀ tá à ń sọ yìí o, torí pé tẹ́ ẹ bá to àwọn ọba ilẹ̀ Yorùbá tiwa tí kì í ṣe titi yín, ilẹ̀ Yorùbá tiwa, tẹ́ ẹ bá tó, ẹ bá fi wọ́n sípò tẹ́ ẹ kó wọn sí, mo mọ̀ pé àwọn ọba yìí náà ti pàṣẹ nílẹ̀ Yorùbá pé á ogun ló dé yìí, ẹ̀yin èèyàn mi, ẹja jagun tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ̀yin lẹ fà o. Ṣé ẹ mọ̀ pé fọ́tò yín náà wà tó jẹ́ pé ẹ̀yin àti Gúnmi ẹjọ́ jókòó pẹ̀lú àwọn èèyàn Gúnmi tẹ́jọ́ jókòó tẹ́jọ́ ń sọ̀rọ̀? Ó sàní tí Gúnmi wá ṣe lọ́dọ̀ yín, ó sàní tó pẹ̀yìn àti Gúnmi pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá pátápátá tẹ́ ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, Ọlọ́run ó ilé àtọ̀nà yín ò ní tó, alẹ́ yín ò ní da, ìgbẹ̀yìn yín ò ní sun wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá tẹ́ ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, gbogbo ẹ̀yin àtẹ̀yìn àfà tẹ́ ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, bàbá Mufti wo, gbogbo ilẹ̀ lọ́pàá Gúnmi nìbàdàn, Ṣèyí Mákindé, I mean, sorry, I'm sorry to say, Oríyọmí Hamzat, ẹ̀yin náà lọ ẹ pàdé Gúnmi, ó sì ní nǹkan tẹ́ ẹ bá bọ̀ lọ, ṣùgbọ́n tẹ́ ẹ sọ lọ́hùn kò ẹ fi hàn fáráyé o. Àmọ́ nǹkan tẹ́ ẹ lọ bá Gúnmi ṣe o, raparapa rẹ̀ tí Gúnmi wálé Yorùbá tá a pariwo dọ̀nà pé ẹ má gba Gúnmi láàyè láti wálé Yorùbá, tẹ́ ẹ fi gbà láàyè tó fi wá rẹ̀yìn orẹ́yìn rẹ̀ ní ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí o. Ṣé ẹ ti wá rí ti ń ṣẹlẹ̀? Bàbá àwọn Olúbàdàn bọ́ta tán, wọ́n pariwo pé àwọn ò fẹ́ rí adaran kankan kó mọ̀ daran Fúlàní kankan ní ìlú Ìbàdàn mọ́. Ẹ̀yin náà lẹ́gbẹ́ ègéǹsì ẹ o, táwọn Fúlàní tó fi di pé lẹ́yìn ìgbà náà tó ń lọ pààyàn nìbàdàn, nípa ìyá kan tán bá sùn tán tó pa tọmọ ìyá yẹn fẹ́ retaliate, tẹ padà fọlọ́pàá gbé ọmọ ìyá yẹn. Ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá, ó dẹ́ pé àmọ́ nǹkan ìmọ̀ nǹkan tó ń ṣe wá, bí ṣe ń ká wa lára bẹ́ẹ̀ kọ́ ní ṣe ń ká ẹ̀yin lára. Wọ́n sì mọ̀, mò ń sì ń sọ wípé àníṣe ká tó sọdún léyà, ìkànnì ẹ̀yin ọmọ pípù yìí ó fọ̀ sí condition yìí tí wọ́n jí gbé lágbára Elédùmarè. Èṣù ọ̀dàrà ó ṣe, èṣù ọ̀dàrà ó tì í tí wọ́n fi di ọmọ ìkànnù yín gbé, tó jẹ́ pé n ti ń ṣe àwọn èèyàn tí ìdààmú táwọn èèyàn tí wọ́n gbé àwọn èèyàn wọn, ìdààmú tí wọ́n kó sí, ẹ̀yin náà kó síbẹ̀, ẹ kó síbẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn lọ́wọ́lọ́wọ́, Fúlàní tí ń bá Àmọ̀tẹ́kùn jà. Ẹ wo fídíò náà, ẹ wo tó fi ṣe Àmọ̀tẹ́kùn yìí, ẹ wo fídíò náà.
Kò lè lọ. Mo rí pé kò lè lọ. Ló lọ dá màálù yẹn, màálù yẹn fò dáná. Màálù yẹn dúró rárá, màálù yẹn fò bẹ́ẹ̀ ni. Kò lè lọ. Kò lè lọ.
Ó bẹ́ẹ̀ tó wà wájú ẹ̀ ó bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Síbẹ̀ ti rí fídíò tí mo fi hàn yín, ẹ ti rí bó ṣe rí. Ẹ wá wo ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀gùn táwọn Fúlàní yìí, ẹ̀wọ̀n tí wọ́n ń ṣe. Ẹ̀yin náà wo fídíò àwọn Fúlàní, wọ́n wá bọ́ gbòòrò, wọ́n ń jayé, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ti ṣe ń tó tẹ́ wọn lọ́rùn. Ẹ̀yin náà wo fídíò náà, ẹ tún wò.
Nigerians, no be small thing dey happen o. If you like wetin I dey do, if you like my update, abeg make sure say you dey share this video so that every other people go see am. Abeg help me dey share this video. This one na bandit wey come out for inside bush, inside forest, dem come buy things wey dem dey use, dem come buy phones, dem come buy laptops, dem come buy food items for inside town for Kaduna. Na im a citizen come out come dey snap with. Abeg share this video and follow this page for more update as they drop.
Ẹ káàbọ̀ padà. Síbẹ̀ ẹ ti rí fídíò tí mo fi hàn yín, ẹ ti rí fọ́nrán tí mo fi hàn yín yẹn. Ṣé àádẹ́dúró àádẹ́mọ̀ wòran? Fúlàní ti sọra wọn di ọlọ́run nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá sì lẹ́kọ́ àsí gbogbo yọ́yọ́ yìí. Tẹ́ ẹ̀ bá gba Gúnmi láàyè níjọ́ kínní àná, ní ti ń ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, ní ti ń ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin alágbára pátápátá tí ẹ ní nǹkan lé, tágbára ń bẹ lọ́wọ́ yín, ẹ dákun, tẹ́ ẹ bá lè lò ó, àwọn èèyàn tí ó lò ó wà, àwa tá a lè lóòrè, ẹ gbé wá pẹ̀lú ìbúra, pẹ̀lú gbogbo ẹ̀, pé lẹ́yìn òrẹ́yìn ìwọ tó bá fi ń ṣe aburú sọmọ Yorùbá, kó rí báyìí, kó rí báyìí, àwọn èèyàn ó búra fún yín. Àwọn èèyàn ready, àwọn boys kan ready tí jẹ́ pé mo mọ̀ dáadáa pé wọ́n sì ń dà mí láàmú, tí mo mọ̀ pé wọ́n ready àti fèsì gbogbo tó wà nílẹ̀ yìí tó bá rí èèyàn kún wọn lọ́wọ́. Ṣùgbọ́n pẹ̀lú kún lọ́wọ́ ẹ̀yin ọba àlú ni, ẹ̀yin ọba àlú, ẹ má rò pé wọ́n fẹ́ rọ̀ yín lóyè. Ṣé bí téèyàn bá wà láyé náà rọ̀ yàn lóyè o? Ní òní governor kan rọba lóyè, wọ́n yọ ó dà, tán bá gbẹ̀mí yín kọ́, ṣé ẹ wàá dúró kán fi gbẹ̀mí yín? Inú kán gbẹ̀mí yín kẹ́ wà láyé kán rọ̀ yín lóyè, tàbí kán gbẹ̀mí yín kẹ́ mọ̀ sí láyé mọ́, èwo ló ṣe pàtàkì jù? Ẹ jà fúnra yín, ẹ̀yin ọba aládé ńlẹ̀ Yorùbá. Mo sì pé gbogbo àwọn èèyàn ṣàkíyèsí, ẹ̀yin tẹ́ ẹ lágbára, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ ká wo tàwọn governor. Kò sí tí àwọn governor ilẹ̀ Yorùbá ó ṣe o. Bí ó ṣe máa ṣe rán dandan orí ibú tí wọ́n mọ̀ bá kiri pẹ̀lú afẹ́ dìbò, afẹ́ díjà, afẹ́ ṣe ni wọ́n mọ̀ bá kiri o. Wọn rí tààrà lúró tí wọ́n fi pa gbogbo èèyàn tán, kò sí tó kàn wọ́n. Àwọn tí wọ́n ń sọ wípé tó bá kúnyẹn mẹ́ta láàrin lẹ́yìn ìlú, wọn ó dìbò sáwọn èèyàn lẹ́wà ń tẹ̀lé. Ẹ̀yin olórí burúkú kan tó ń tẹ̀lé wọn torí rice agolo kọ̀ọ̀kan 1,000 tí wọ́n fún yín lẹ́ ń tẹ̀lé wọn sí. Ẹ ronú, ẹ ronú, ẹ ronú ọjọ́ ọ̀la yín. Àwọn tó ń sọ pé tó bá kúnyẹn mẹ́ta àwọn ó dìbò, ṣé ẹ mọ̀ pé wọ́n ti ka ẹ̀yin gan pé right off ẹ lè kú at any time? Ẹ wá àwọn èèyàn torí primary election, àwọn èèyàn wá ń kú sí àwọn ahúndì àwọn èèyàn lórí primary election láì tí ì dìbò. Tá a bá wá dìbò gidi gan, àfi kẹ́ ẹ pa gbogbo èèyàn tán lù. Ẹ kú ti sọ ẹ ní èèyàn mẹ́ta ní bí èèyàn mẹ́ta bá ṣẹ́kù wọn ó dìbò. Ọ̀rọ̀ yìí ò jọ mí lójú, ṣùgbọ́n tó bá wa bí ilẹ̀ Yorùbá ò ṣe ní jájò rẹ̀yìn ìlà fi ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation. Àwa sì wà lẹ́nu ẹ̀, kò sì ní yí padà, àwọn ò sì ní padà láéláé. Dọ́lọ́ọ̀sì àwa wà ń bẹ̀. Tó bá ṣẹlẹ̀ lónìí, àwọn ò jáde, àwọn ò dúró tán, 100 ni àwọn èèyàn sì pọ̀ tí wọ́n dúró. Ọ̀rọ̀ mi ní jù bẹ́ẹ̀ lọ o. A máa fèyí ṣe lọ, a máa bẹnu bí ẹnu bẹsu, àtẹlẹsẹ̀ a sì máa bẹnu wò. Ẹni bá ní ká mọ́ bọ̀ òun là ní dé bá ire o.